Portable olórin tako Pásítọ̀ Adébóyè làwọn ayé bá ń ṣe háà.
Ẹ̀yin bá sì mí gbọ́ngbọ́ngbọ́n ní pé pásítọ̀ kan sọ wípé àwọn èèyàn tó máa survive wípé wọn ní survive yẹ yìí pé èmi ò fẹ́ wẹ̀rẹ̀ o, mo tá padà.
Bí Yorùbá bá ń pòwe pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, òwe yìí ló ṣe rẹ́gí pẹ̀lú òṣèré hip hop tí ẹnu kì í sìn lára rẹ̀ nì, Habeeb Òkìkíọlá ọmọ Ọlálọ́mí, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable olórin Sàṣùṣẹ̀. Lọ́tẹ̀ yìí, àfàìmọ̀ ni ọkùnrin náà kò ti tọ́ ìjà àwọn olùjọ́sìn ìjọ Rìdíìmù kárí ayé látàrí bó ṣe tako olùdásílẹ̀ àti olùṣọ́ àgùntàn àgbà ìjọ ńlá náà, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè. Ó ní àsọtẹ́lẹ̀ èké ni wọ́n sọ nípa ohun tó máa ṣẹlẹ̀ lọ́dún 2025, àti pé kò jọ pé Ọlọ́run fi ìran kankan hàn bàbá àgbàlagbà náà rárá, tàbí kẹ̀ bóyá ọdún tó kọjá 2024 ni bàbá náà rí tó fi ń sọ̀rọ̀ nípa ọdún yìí. Ẹ ó rántí pé ó ti di àṣà ọ̀pọ̀ àwọn wòlíì àti òjíṣẹ́ Ọlọ́run láti máa sọ àsọtẹ́lẹ̀ nípa ohun tí yóò ṣẹlẹ̀ lọ́dún kọ̀ọ̀kan. Ó sì ti pẹ́ tí Pásítọ̀ Adébóyè ti máa ń ṣe èyí lọ́dọọdún. Ní ìbẹ̀rẹ̀ ọdún 2025 yìí, pásítọ̀ náà kéde àwọn àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ pé Ọlọ́run ṣípayá. Lára ìkéde náà ni pé ọdún 2025 yìí yóò jẹ́ mánigbàgbé fáwọn ọmọ Nàìjíríà, nítorí ọ̀pọ̀ èèyàn ni kò ní lè farada ìpọ́njú àti ìpèníjà ọlọ́kan-ò-jọ̀kan tó máa ṣẹlẹ̀. Adébóyè ní ọdún tó máa lápẹẹrẹ gidi ní 2025, ọdún tí ẹnikẹ́ni kò ní gbàgbé láé, ọjọ́ tí ẹnìkan ti ń dúró dè máa dé lọ́dún yìí. Afẹ́fẹ́ líle tó ti bẹ̀rẹ̀ sí fẹ́ láti ọdún tó kọjá, ìyẹn 2024, yóò túbọ̀ máa fẹ́ sí i lọ́dún yìí, kódà yóò lé sí i àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni olórin tó fẹ́ràn láti máa dáṣà wàhálà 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 yìí gbọ́ tó fi gba ojú òpó Instagram rẹ̀ lọ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù kínní ọdún yìí láti fèsì sí ohun tí Pásítọ̀ Adébóyè sọ. Portable, tí wọ́n tún ń pè ní ìdààmú àdúgbò àti Ìkà of Africa, sọ pé wò ó, ẹ má jẹ́ kí wọ́n rìdíìmù káàdì yín o, kí wọ́n má lọ rìdíìmù om yín. Pásítọ̀ Adébóyè wọ́n mú gbẹ́lẹ̀, wọ́n ní pé kínní wá ọdún yìí ọdún àánú ni. Wọ́n wá lọ ń sọ pé survive kínní kan, wípé ọdún yìí máa le koko. Ẹ parọ́ ni o. Ọlọ́run lè ràn yín lọ́dún tó kọjá kó má ràn yín lọ́dún yìí, ṣó ti yé yín? Ọlọ́run lè má pè yín kẹ́ ẹ pe ara yín. Mo gbé yín débẹ̀ ni o. Mò ń sọ fún yín pé ọdún yìí ọdún ayọ̀ mi ni. Èmi àtàwọn fámìlì mi a máa la ọdún yìí já, ọdún yìí kò ní le koko fún mi sẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ èèyàn ló ti sọ̀rọ̀ lórí òkò ọ̀rọ̀ tí Portable sọ bá Pásítọ̀ Adébóyè yìí. Genesis sọ pé Ọlọ́run á bùkún ẹ jàre bùrọ̀dá mi, kò ní lè fẹ́mi àti fámìlì mi náà o. Wálé Ọlá ní ha, Pásítọ̀ Adébóyè múgbẹ́lẹ̀ lẹ́nu ẹ̀, ha, Obama ti dárúkọ wọn o, kò burú, ká máa wo ohun tó máa ṣẹlẹ̀ náà. Lateef Adémọ́lá ní kò ní bàjẹ́ fún ẹ ajé, àsọtẹ́lẹ̀ irọ́ ló gbòde báyìí, ọdún yìí kò ní le fún èmi àti mọ̀lẹ́bí mi inshallah. Tèmi ní wò ó Portable, tó o bá gbọ́ òyìnbó wá ẹni tó máa bá ẹ túmọ̀ ẹ̀ o, ṣó o gbọ́? Mùmú bí Aṣíkẹ́ṣùkú sọ pé ṣé wọ́n ṣépè fún bọ́ì yìí ni? Kí ló dé tó máa ń sọ̀rọ̀ rádaràda lẹ́nu báyìí torí Ọlọ́run? Ha! Bẹ́ẹ̀ lẹ́nìkan tún sọ pé ìwọ ọmọkùnrin yìí, tó o bá tètè lọ tọrọ àforíjì, ó máa di ẹni ẹ̀tẹ́ o. O ò tí ì yanjú ọ̀rọ̀ àlùfàṣà tó o sọ sáwọn ará Ìbàdàn tí Adébóyè ló tún fètè kàn, ó fẹ́ fi gbajúmọ̀ ẹ ṣe yẹ̀yẹ́. Èyí tó o sọ yìí tàpọ̀ ara ẹni o, kò tiẹ̀ súnmọ́ ọ̀rọ̀ tẹ̀mí rárá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì.